إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد.
يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. يا رب بالمصطفى بلغ مقاصدنا واغفر لنا ما مضى يا واسع الكرم. محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونستغفره ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئاتنا. من يهده الله فلا مضل له، ومن ضل فلن يجد من دون الله وليا مرشدا. ثم الصلاة والسلام على البشير النذير محمد بن عبد الله وعلى آله وصحبه وعلى كل من تبع هداه إلى يوم الدين. اعلموا عباد الله أن خير الحديث كلام الله، وخير الهدي هدي نبيه محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار، والعياذ بالله. Adá ọpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, a fi ògo fún Ọlọ́run, a dúpẹ́ fún Ọlọ́run lórí oníranran oore. Olórí oore yìí, òun náà ni oore ìjẹ́ mùsùlùmí. Wàláhì, oore tó pọ̀ ni. Ọlọ́run, mo bẹ̀ ọ́ fúnra mi, fáwọn jàmá mi, pé ìjẹ́ mùsùlùmí wa, a bẹ̀ ọ́, má jẹ́ ó bàjẹ́. A jẹ́rìí pé ìrẹ́ Ọlọ́run rẹ ló dá ayé, wọ́n náà ló sì dá ọ̀run. Gbogbo tí wọ́n ń bẹ láàrin ìkíní kejì wọn kò ṣẹ̀yìn rẹ, rẹ náà ló dá. Dídarí rẹ̀ ò fi sẹ́nìkan lọ́wọ́. Ètò ilé ayé yìí, pàtàkì jùlọ ètò tọ́mọ ènìyàn ó lò ń bẹ̀ tí ò ní fi ṣe ayé lò, tí ò sì ní ṣàbámọ̀ lọ́run, ọwọ́ rẹ̀ náà ló wà. Ó sì ṣàlàyé rẹ̀ fún wa ní wẹ́wẹ́ látara iṣẹ́ tó rán àwọn ànábì rẹ̀ títí tó fi adérí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlàyé yìí ó kún régé nínú Al-Qur'an. Ànábì ṣàlàyé rẹ̀ nínú àsọ́lẹ̀ tiẹ̀, inú súnà rẹ̀, ó wá fi mọ níbẹ̀ nídàkọ̀ọ̀kan àwọn ọ̀rọ̀ míì látọwọ́ rẹ̀ Ọlọ́run tí ń bọ́ sánàbí wa Muhammad létí, tánàbí wa ń ṣàlàyé rẹ̀, tí wọ́n ń pè ní al-hadith al-qudsi. Gbogbo ẹ̀ náà tún pẹ̀lú ẹ̀fọ́ ọmọ ènìyàn. Gbogbo yẹn ká lè mọ̀ yí pé ọ̀nà rẹ̀ o, ìgbẹ́rẹ̀ ni. Mo tọrọ ọ̀kẹ́ rẹ̀, ìgẹ̀ rẹ̀ tó pọ̀ fún Ànábì wa Muhammad. Mo tọrọ rẹ̀ fún àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n tẹ̀lé. Mo tọrọ kẹ́gẹ̀ yìí fún gbogbo àwọn sàábé Àwa náà ta lọ́mọ lẹ́yìn ànábì wa Muhammad ni wá, abẹ́ ni Ọlọ́run ṣe wá lọ́mọ gidi lẹ́yìn ànábì, mọ́ ṣe wá lọ́mọ fake lẹ́yìn ànábì. Yẹn náà ló tiẹ̀ pọ̀ jù lónìí. Ọlọ́run má jẹ́ kémi àtẹ̀yìn tẹ̀jẹ́jẹ̀ mọ́ mi, Ọlọ́run má jẹ́ ká wà nù wọn o, ká lè jèrè pẹ̀lú wíwà pẹ́kípẹ́kí pẹ̀lú ànábì wa Muhammad níjọ́ ẹ̀san. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, akíyín kó ọ̀rọ̀ ẹ̀sìn. Ọlọ́run já ba níbi tó gbé lérè. Kò rọrùn lákòókò ìkẹyìn ayé yìí kẹ́yìn nífẹ̀ẹ́ láti lè mọ gbọ́rọ̀ Ọlọ́run lóòrèkóòrè nígbà tí tẹlifíṣàn míì ti wà lọ́jà burata, àwọn ètò míì wà nú ẹ̀ lóríṣiríṣi, sẹ́lúlà náà lóun ò gbẹ̀yìn. Ẹ̀yin wá ní rárá o, báyìí tàwọn ó ṣe dá lórí ìlànà tí Ọlọ́run fi rán Ànábì wa Muhammad ni. Gbogbo làwọn ó ti gbọ́ inú Sunna TV Yorùbá. Mo kí n kú oríire, wàláhì oríire ni oríire ọ̀hún. Ọlọ́run jẹ́ ó bèmí àtẹ̀yìn kalẹ̀. Èyí tí a fẹ́ fi pẹ́ra sí àkíyèsí lónìí, ẹ̀dùnmọ̀ yìí pé wíwá tiwa lórí àsọ́lẹ̀ ànábì wa Muhammad ni sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ náà ni, àmọ́ tòní yóò tún yàtọ̀ díẹ̀ látara àdìsí náà ni. Ṣíwájú kí a tó wọnú àdìsí tòní, àtàlàyé pé bó ló ṣe jẹ́ tí mo ní yóò tún yàtọ̀ díẹ̀, ẹ jẹ́ kí n pé assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Lẹ́yìn okú yìí, èyí tí afẹ́jọ gbéyàwó lónìí, òun ni àwọn pè bíi mẹ́wàá kan tọ́lọ́hun pé àwa ẹrú rẹ̀. Ọba láàánú, pẹ̀lú jákujàkun rẹ́gbẹ̀rẹ́gbẹ́ tá à ń kó káàkiri lónìí, Ọlọ́run tún ń pè wá mọ́ra rẹ̀. Ìpè yìí mẹ́wàá ni, bẹ́ẹ̀ ti tẹ̀lé mi ẹ̀ka yóò sì pé bẹ́ẹ̀. Látara àsọ́lẹ̀ ànábì wa Muhammad kan, àmọ́rọ̀ Ọlọ́run ni tí wọ́n ń pè ní alhadith al-Qudsi, òun ni Ọlọ́run fi sọ̀rọ̀ tánàbí wa ṣàlàyé rẹ̀ fún àwa àlèhùnmọ̀ rẹ̀. Báwo ló ti jẹ́? Ẹ rí i pé àdísì kúdísí ọ̀rọ̀ Ọlọ́run ni gẹ́gẹ́ bí mo ti wí, àmọ́ yàtọ̀ sí alukura'an pẹ̀lú àwọn yàtọ̀ mélòó kan. Bẹ́ẹ̀ náà ló yàtọ̀ sí hadith tó dà alhadith nabawi pẹ̀lú àwọn yàtọ̀ mélòó kan. Ní kúkúrú ni pé alukura'an ọ̀rọ̀ Ọlọ́run ni, ìtumọ̀ rẹ̀ látọ̀dọ̀ Ọlọ́run ni, bó ṣe kó látọ̀dọ̀ Ọlọ́run ní mọ́lákù Jibril àbí màláíkà Jibril fi gbé wá fànàbí wa Muhammad ní gẹ́lẹ́ rẹ̀ tí nǹkan kan ò yí padà nínú ẹ̀. A sì ti mọ̀ nípa ànábì wa Muhammad al-Amin, aláfọkàntán ni, bóun náà ṣe ń gbaṣẹ́ yẹn, ìṣe fi ń tàwa àlùmọ̀ rẹ̀ létí, ó sì ṣàlàyé rẹ̀ bó ṣe tọ́ àti bó ti yẹ. Òun ni Al-Qur'an. Ìyẹn ẹ̀yẹn lè fi ṣẹ̀sìn, ìyẹn ni pé a lè fi kírun, a lè fi ṣẹ̀bádà. Àmọ́ àdìsí kúdísí ọ̀rọ̀ Ọlọ́run ni pẹ̀lú gbólóhùn rẹ̀, àmọ́ túmọ̀ rẹ̀, ìtumọ̀ rẹ̀ lójọ́rọ̀ Ọlọ́run, gbólóhùn tí ànábì fi wá ṣàlàyé rẹ̀ fún wa látọwọ́ ànábì wa Muhammad nìyẹn. Wọ́n ń pè ní hadithi kúdísí, hadith tọ́lọ́run ọba alẹ́ ìtọ́ mọ́ ẹ̀rí. Ìyẹn a lè fi kírun. Bó bọ́sẹ̀ nù ún káfátí àbúṣe lọ́ à ń sọ pé hadithi kúdísí Abu Hurairah sọ báyìí, rárá. Èyí ni jẹ́ lára àwọn ìyàtọ̀. Kí ló fi àyàtọ̀ sí hadith tá a sọ pé ànábì sọ báyìí, ànábì sọ báyìí? A rí i pé gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fàdísì kúdísí, mo rí pé ẹ ti yé yín tá a ní fi gba àsìkò jù. Hadith nábáwí, ọ̀rọ̀ ànábì Ó kó ọ̀rọ̀ tánàbí sọ, ó kó jọ ní gbólóhùn rẹ̀, nítumọ̀ rẹ̀, àti ohun tí wọ́n ṣe tánàbí ní èyí tẹ́ ṣe yìí dá àbí èyí tẹ́ ṣe yìí ò dá, gbogbo ẹ̀ nínú àdífì ló wà. Ní kúkúrú, ohun tó ń pè ní àdífì kúdísí òun la ṣàlàyé rẹ̀ fún wa yẹn. Kí á lè yí tí a fi tara jíròrò ní pẹ̀lú ìpè 10 tọ́lọ́wọ́ bá pè síbẹ̀, àtẹ̀mí àtẹ̀yìn lọ́lọ́run bá wí o. Ìpè yìí tánàbí fi jíṣẹ́ rẹ̀, ọkàn mi ọkàn ọ wádẹ tí kò mọ̀ gbọ́. Àdífì yìí àdífì Abu Dharr ní Al-Ghifari. Bìtásí tiẹ̀ ti kó tó fi dọ́dọ̀ àwọn tí wọ́n gbà tó fi wà ní àkọkalẹ̀ látọwọ́ Abdullahi ibn Abdurrahman bun Bahran ad-Darimi. Haddathana Marwan yani ibn Muhammad ad-Dimashqi. Haddathana Sa'id ibn Abdul Aziz an Rabi'ata ibn Yazid an Abi Idris al-Khawlani an Abi Dharr radiyallahu anhu an an-nabiy sallallahu alayhi wa sallam fima rawa an Allah tabaraka wa ta'ala annahu qala ya ibadi inni haramtu adh-dhulma ala nafsi wa ja'altuhu bainakum muharrama fala tadhalamu. Ya ibadi kullukum dallun illa man hadaytu fastahduni ahdikum. Ya ibadi kullukum ja'i' illa man at'amtu fastat'imuni ut'imukum. Ya ibadi kullukum 'ar illa man kasawtu fastaksuni aksukum. Ya ibadi innakum tukhti'una bil-layli wan-nahar wa ana aghfiru adh-dhunuba jami'a fastaghfiruni aghfir lakum. Ya ibadi innakum lan tablughu durri fatadurruni wa lan tablughu naf'i fatanfa'uni. Ya ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum kanu ala atqa qalbi rajulin wahidin minkum ma zada dhalika min mulki shay'a. Ya ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum kanu ala afjari qalbi rajulin wahidin min wa rajulin wahid ma naqasa dhalika min mulki illa ma naqasa dhalika min mulki shay'a. Ya ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum qamu ala sa'idin wahid fasa'aluni fa'ataytu kulla insani mas'alata ma naqasa dhalika mimma indi illa kama yanqusu al-mikhyatu idha udkhila al-bahr. Ẹlẹ́kẹ̀ẹ́sán nìyẹn. Ìpè ẹlẹ́kẹ̀ẹ́wá, ya ibadi innama hiya a'malukum uhsiha lakum thumma uwaffikum iyyaha faman wajada khayra falyahmadillaha wa man wajada ghayra dhalik fala yalumanna illa nafsa. Àdífì mọ́ Muslim ló gba àdífì yìí wá. Gẹ́gẹ́ bí mo ti wí, Abu Dharr òun ni sàábé tó gbọ́rọ̀ yìí lẹ́nu Ànábì wa Muhammad, tánàbí ń sọ fún wọn yìí pé Ọlọ́run ọba sọ báyìí ló fi ń jáde síkúdé. Ọlọ́run ní ya ìbáàdì, mo pè yín ẹrú mi, ẹ̀yin ẹrú mi mo pè yín o. Ìpè yẹn náà ìpè àánú Ọlọ́run ni, ìpè ọlá Ọlọ́run ni, ìpè ìgbàfọ́lọ́run ni fáwọn ẹrú. Ọlọ́run ló ní wá, ẹrú ni wá fún. Ẹ̀dá ò sì gbọ́dọ̀ mọ́ gbà bẹ́ẹ̀. Òun tí sì ń tọ́ka pé ẹ̀dá ó gbà bẹ́ẹ̀ ni kójú ọjọ́ sẹ́lẹ̀ fọlọ́run.
Ọlọ́run bá ní yá ìbáàdì, ah, wàláhì oríire ló jẹ́ fáwọn ọmọ ènìyàn kí o wá fi Ọlọ́run tí ń pè ọ́ mọ́ra, ọba tó dá ọ tí ń pè ọ́ mọ́ra ńlẹ̀, kó ọ máa lọ jẹ́ kẹ́yìn máa lọ jẹ́ ìbádùn ṣèitọ́n, ẹ̀yìn ẹrú ṣèitọ́nù tó òun ló sì fẹ́ pọ̀ jù nínú wa lónìí. Wọ́n mọ̀ wá wúra rẹ o, báwo ló ṣe ṣe tó ní fi jẹ́ ẹrú ṣèitọ́n tó jẹ́rú Ọlọ́run lọ́mọ jẹ́? Tí ó ráwọn pè mẹ́wàá yìí ó tó fọ́mọ ènìyàn kó fi jẹ́rú Ọlọ́run nígbà tó o bá gbọ́, ó gbọ́ túmọ̀ rẹ̀ nísìn. Ó tó fọ́mọ ènìyàn kó fi lo ayé ìrọ̀rùn. Ó tó fọ́mọ ènìyàn kó fi látúbọ̀ tán dáadáa kó láyé báyìí ní retí máa ń kó láyé. Kódà ó tó fọ́mọ ènìyàn láti nífọ̀kànbalẹ̀ fi wora rẹ̀ máwọn ẹni rẹ̀ lálìkè àmà. Àkọ́kọ́ ọmọ ẹgbà tọ́lọ́run ní yá ìbáàdì, mo pẹ̀yìn ẹrú mi, inni haramtu dhulma ala nafsi, mo ṣí lè wọ̀ fúnra mi àbòsí, mo ṣí lè wọ̀ fúnra mi. Wa ja'altuhu bainakum muharrama, ó sì jẹ́ léèwọ̀ láàrin ra yín, fala tadhalamu, ẹ má ṣàbòsí fúnra yín. Ọlọ́run lágbára àti ṣàbòsí, torí bó bá ṣẹ̀ta ní òmù àmúléèwọ̀ ní fúnra tòun, torí tí ò dá ní àbòsí èyí tó tiẹ̀ burú tọ́rọ̀ yìí. Èmi tí mo jẹ́ ṣíwájú, ìwọ tó jẹ́ ṣíwájú, níbikíbi tẹ́ẹ̀nì kọ̀ọ̀kan wá wà tá a fi ń ṣaṣíwájú, tágbára kan sí kejì sì wà lọ́wọ́ wa. Ìtají yìí àwa ló kọ́ bá wí o. Lọ́hùn ní èèwọ̀ lòun ṣe fúnra tòun, tóun ṣe léèwọ̀ fúnra tòun, tóun sì lágbára òun ò ní gbà kẹ́ mọ̀ ṣe fúnra yín. Àbòsí ó tiẹ̀ burú, ó ṣe ní láàánú. Ọmọ ènìyàn, ọ̀gá, olórí, apàṣẹ, wọ́n lágbára lónìí láti ṣe déédéé, yóò tún máa ṣàbòsí déédéé tó ṣe pé tó bá ṣe òun lẹ̀yẹ rẹ̀, òun ní dáadáa rẹ̀, ẹnìkan ò ní bí òun làwọn tó wà pẹ̀lú ẹ̀ náà ń wá, yóò tún máa ṣàbòsí. Ṣètánì mọ̀ tíráì lára yín o. Ọlọ́run sì wá ń sọ fún wọn yìí pé mo ṣí lè wọ̀ fúnra mi, mo sì lè wọ̀ láàrin ra yín, ẹ má jẹ́ ń rí. Ẹ wọ̀ tún, ẹ wò sí, bẹ́ẹ̀ bá wo wájú, ẹ wò ẹ̀yìn náà lónìí, ẹ wo ohun tá a sọ ayé dà, ẹ wo ohun tá a sọ ayé dà. Àbòsí níbi nǹkan mẹ́ta ni ẹ mọ̀ ẹ lákìyèsí ẹ̀. Níbi kí ni mo wí? Níbi nǹkan mẹ́ta. Fìdímọ́ ikùn, ẹ̀jẹ̀ yín, ẹ má dẹ̀jẹ̀ ra yín sílẹ̀ ní tàbòsí. Ẹ̀rú sí Ọlọ́run, ẹ má ṣokùnfà ohun tẹ́jẹ̀ ra yín ó fi dà kalẹ̀ ikú ra yín. Ẹlẹ́kejì, dúkìá yín, àmúwálùkùn. Ẹ wo, ẹ wo ẹ̀yin náà, ẹ wo bàbá, wo aṣáájú, gbogbo ṣe ń ṣe láàrin ìyàwó, láàrin ìwọ pẹ̀lọ́kọ, láàrin àwọn ọmọ iṣẹ́ yín, láàrin àwọn tó joyè fún nínú ẹbí, ládùúgbò, nínú ìlú. Alọ́rí lọ o, àbọ̀ náà ó sì bọ̀, torí bó bá ṣe tó bá dáa, àǹfààní àkọ́kọ́ tiẹ̀ ni. Tó bá ṣe tí ò bá dáa tó ṣàbòsí, ìnira rẹ̀ tiẹ̀ ni. Wọ́n lè mọ owó lónìí pẹ́ni tóun ní lára ni. Rárá o, òun nira rẹ̀ lára ni. Tọ́lọ́ Ọlọ́run ò ní gbà, Ọlọ́run ó yanjú ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ ṣe pẹ̀lẹ́. Ìpè àkọ́kọ́ nìyẹn. Òbí tọ́lọ́run ti lọ gbé ìpè yìí, mo ní mẹ́wàá ni. Bí tọ́lọ́run ti lọ gbé yẹn, lákìísí ẹ̀ dáadáa. Tí bá rò wípé báyìí ti ń lọ yìí náà yóò mọ ló yẹ kó mọ lọ bẹ́ẹ̀ kọ́ o, kò yẹ kó lọ bẹ́ẹ̀ o. Tó ń gbé tọ̀tún fósì, tẹnuwájú tó ń gbé fẹ́ ní ẹ̀yìn, òun kọ́ kalẹ̀ ni ayọ̀ fún ọjọ́ kan kó mọ̀ ká ó wàá rí níyanu báyìí. Ẹ irú tíra wo lèyí? La yughadiru saghiratan wala kabiratan illa ahsaha. Àti Kékeré àti ńlá àti kékeré, kò sí èyí tó fi ń lẹ́nu ẹ̀ tí ò kọ. Bẹ́ẹ̀ ni yóò kọ. Wọn náà ló ń kọ, ó kàn gbàgbé ni. Táà fi hàn ọ́ báyìí. Ẹ dákun nítorí tọlọ́hun, ẹ̀yin tí wọ́n ń fọkàn tán, tí wọ́n sọ àṣírí fún yín, tẹ́yìn tó nàìjíríà yẹn síta, àbòsí lẹ̀ ń ṣe. Tẹ́yìn gbá àṣírí yẹn sínú réseaux sociaux, jàǹbá lẹ̀ ń ṣe, àbòsí lẹ̀ ń ṣe. Owó tálàyé rẹ̀ yí ọ tó dàrú mọ́rẹ́ rẹ, mọ́yàwó, mọ́kọ, mọ́jọ, àbòsí ni. Ẹ̀lá kìí ṣe gidi. Ibi tọ́lọ́hun ti gbé pè mẹ́wàá yìí ni yá ìbáàdì, ẹ̀yin ẹrú mi, ẹ̀yin ẹrú sì mi. Àbòsí èèwọ̀ ni. Ẹ dákun, ẹ̀yìn bá jẹ́ alábòsí, wọ́n lè pè lálábòsí kó mọ yarí, kó mọ mì sọ́tún, àbí káwọn otí àwọn èèyàn ọmọ láyà láti pé bẹ́ẹ̀ lójú ẹ̀. Wọ́n ń ṣàbòsí gan wọn ní dédé ní í ṣe. Orúkọ mi wà ńbẹ̀ tó pamọ́ sí ọ, bájàlì kí àmọ̀ ló ti lọ gbórúkọ yìí, wàhálà bá ọ. Orúkọ lórúkọ náà àsìníwáyé, torí gbogbo ohun tó o bá ṣe lábòsí, ó fi lọ dín ìrun tó kí láyé, àwẹ̀ tó gbà láyé, gbogbo dáadáa tó ṣe láyé, òun ló fi lọ di irun ọ̀hún náà. Mélòó ló kínú ẹ̀ náà tó dáa tọkàn rẹ̀ ti balẹ̀ sí? Ò tí ì gbọ́ tẹ́lẹ̀, ò ti wá gbọ́. Gbà tọ́lọ́run wá ń pè ọ́, Ọlọ́run pè yá ìbáàdì, ẹ̀wò, Ọlọ́run ń pè yín mọ́ra, ń pè yín mọ́, ẹ̀yin rúsìn mi. Kò tóhun tó dáa tó kẹ́yìn jẹ́ rúsìn Ọlọ́run. Bàbá sọ fún pé rúsìn ṣètọ́ nínú ó yarí. Ìpè náà kù, jẹ́ kí n dúró mẹ́rin. Ẹlẹ́kejì, Ọlọ́run ní yá ìbáàdì, ẹ̀yin rúsìn mi o, kullukum dallun illa man hadaytu fastahduni ahadikum. Ẹ̀yin ẹrú sí mi, gbogbo yín pátápátá lẹni tó ti ṣìnà, àfẹni tí mo bá fi mọ̀nà. Tó bá yẹ bẹ́ẹ̀, fastahduni, ẹ tọrọ náà mọ̀ lọ́dọ̀ mi, ń fọ̀nà mọ́ yín. Gba tí wọ́n bá gbọ́ ó mọ méjì ká gbìngbìn náà, àwa ti mọ̀nà, àwa ti ṣe gbà gbàgbọ́ òdodo ni wà, yẹ̀yẹ́ ló ń ṣe. Bí ọ̀rọ̀ Ọlọ́run ni ò yé ọ, bí àlàyé àwọn ọ̀rọ̀ yìí náà ló kù díẹ̀. Ọ̀nà mọ̀ Ọlọ́run ló ní, òní sì máa ń fi ọ̀nà mọ̀ ẹ̀dá. Bó bá jẹ́ pé a ti wà lórí ọ̀nà mọ̀ ni, ìjìnà siratal mustaqim tẹ́ǹkà ní gbogbo ìgbà, ẹ̀ bá ti kàkẹ́ ẹ̀dá dúró níbi kankan ẹ̀ mọ́ kà mọ́. Àwọn ẹni rí àná wọn gbàgbé lára Ọlọ́run fọ̀nà mọ́ wájú báyìí lọ o, Ọlọ́run fọ̀nà mọ́ wájú báyìí lọ o. Níṣẹ́ wọ́n fi máa ń kò ní èyí tí ò dáa tí wọ́n ń bọ́ sí èyí tó dáa, èyí tó dáa náà yóò fi máa lé, yóò fi máa lé, yóò fi máa lé fi kún ní gbogbo ìgbà. Tó bá ṣe pé a ti nígbàgbọ́ òdodo sàn án, orí ẹ̀ náà ládùúró, àníwá ọ̀nà mọ̀ fi kún, ànítọ́rọ̀ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run fi kún. Àwọn yā ayyuhal ladhina amanu tó wà ní Kùránì, tọ́lọ́run tó mọ lẹ́yìn náà, Ọlọ́run tó pa yín láṣẹ nǹkan míì. Ọlọ́run ní yá ẹ̀yin olùgbàgbọ́ òdodo inú Suratul Baqara, udkhulu fi silmi káfà, àtàpá àtẹsẹ̀ yín, gbogbo ara yín ni kẹ́ ẹ fi wọnú ọ̀nà ọ̀la yìí. Ó sì ní yā ayyuhal ladhina amanu. Ẹ torí ń bòmí náà inú Baqara rẹ̀ yìí náà wà, Allahu waliyyul ladhina amanu yukhrijuhum minaz zulumati ilan nur. Ọlọ́run ló wà, Ọlọ́run ni mo ń wà pẹ̀lú àwọn olùgbàgbọ́ òdodo, yóò mọ̀ yọ wọn kó nínú òkùnkùn lọ sínú ìmọ́lẹ̀. Bí wọ́n bá gbàgbéra tó jọra rẹ lójú, tó bá gbé kò kún nǹkan kan, òun ti wà lórí ọ̀nà mọ̀, ẹ̀yẹ́ ló ń ṣe. Ẹ má tọrọ ọ̀nà mọ̀ lọ́dọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà. Láàrin ká dijú ká lajú, ṣètánì máa ń dé, yóò sì dàrú mọ́ ọ lọ́wọ́ nídìí tí ò tó nǹkan kan tẹ̀yàn ṣe. Ẹlẹ́kẹ̀ẹ́ta, ya ìbáàdì, Ọlọ́run tún ní ẹ̀yin dà yín ẹrú sì mi, ẹ máa bọ̀ ẹ̀dẹ̀ tí ẹ gbọ́. Kullukum ja'i' illa man at'amtu fastat'imuni ut'imukum. Gbogbo yín lélẹ́bi, àfẹ́ni tí mo bá fún jẹ.
Ọlọ́run abẹ́ ọ, wọ́n fèbí fi ṣàdánwò fún wa o. Bọ́lọ́run bá lóun fẹ́ nìkan jẹ, kò lè rí jẹ. Tó bá jágbára ẹ̀dá fi ń jẹun ni. Àwọn tẹ́bi ń pa mí, wọ́n lágbára jù ọ́ lọ, wọ́n sì ń jíjẹ́. Fájú ká tiẹ̀ tó dáa lọ́dọ̀ Ọlọ́run ni. Láàárọ̀ dílẹ̀ ẹ̀ṣù kan ò bá mọ́ wà láyé tánàbí wa Muhammadu ò ní rí ohun tí ó jẹ nírọ̀rùn. Ànábì bí oṣù 2 kò dáná lé rẹ̀, kò sí wú. Ọmọ torí pé ìtorí ká jẹ ká mu nìkan kọ́ la ṣe dáyé, ìtorí ká mọ Ọlọ́run sàn án, ká sì mọ̀ pé òun ní máa ń fún ní jẹ. Bí o bá rí èyí tó jẹ, ṣe bisimilahi kò tó jẹ. Tó bá jẹ́ bù ṣe alhamdulilayi. Orí èyí tó fẹ́ mu, ṣe bisimilahi. Tó bá mú ṣe alhamdulilayi. Nígbà náà ló ṣẹ̀ṣẹ̀ mọ́ Ọlọ́run tó. Fastat'imuni tọ́lọ̀ ń wí, ẹ tọrọ jíjẹ múmu yín lọ́dọ̀ mi, màá fún yín jẹ, màá fún yín mu. Ìyẹn làwọn ẹnìkan gbọ́ ni wọ́n lọ jókòó síbì kan, wọ́n á ń fa tẹ̀sí báyìí pé Ọlọ́run járí jẹ, járí mu, járí jẹ, járí mu. Àbẹ́ẹ̀ kọ́, ìyẹn nìkan kọ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, yá aláwọ̀ yá àyẹ́sẹ̀ ni ó jáde ni o, ló lọ ṣiṣẹ́, ó wàá fọkàn sí iṣẹ́ yẹn tí ó fi lálùbáríkà tí ó lérè ọ̀dọ̀ Ọlọ́run ní oko, ó wàá fẹ̀yìntì Ọlọ́run rẹ̀, ó bẹ̀ Ọlọ́run kọ́lọ́run ròjò sínú nǹkan oko tẹ́ gbìn, lòjò wàá dé lójó alálùbáríkà tó ní yọdọ̀ bá wí, atẹ́gùn tó da yóò fẹ́ sí kòkòrò oníjẹ́. Nígbà tó o bá ṣiṣẹ́ gbà náà ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe, ló ṣẹ̀ṣẹ̀ ń ṣe ohun tọ́lọ́run bá wí. Àyíká ó gbéra pé Ọlọ́run yá aláwọ̀ fún mi jẹ, yá aláwọ̀ fún mi mu. Rárá o, ó jáde kó ń lé ni o, ó lọ wá kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mu, ó àtọ̀rọ̀ Ọlọ́run nísìn kọ́lọ́run kó fa àlùbáríkà sínú ẹ̀. Méjèèjì wọ́n jọ ń rìn ní ẹ̀yìn ẹrú sí Ọlọ́run. Èyí ni ìpè ẹlẹ́kẹta. Ẹlẹ́kẹrin, Ọlọ́run ní ya ìbáàdì, ẹ̀yin ẹrúsìn mi, kullukum ma'ar, gbogbo yín ẹni ìhòhò ní yín, ẹni ìhòhò ní yín, ó yẹ kẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀. Illa man kasawtu, àfẹni tí mo bá daṣọ bò lára. Fastaksuni aksukum, ẹ tọrọ ìbora lọ́dọ̀ mi kí n bò yín. Ẹ̀yin ọmọ ènìyàn, ẹ̀yin ẹrúsìn Ọlọ́run, ẹ má jẹ́rú sí ṣètọ́nù. Tó bá wọra rẹ̀ pé báyìí ló tó lónìí, àṣírí rẹ̀ sì bò, aṣọ tó dáa wọ̀, orí bàtà tó dáa wọ̀, ó sì yáyì lọ́kùnrin, ó yáyì lóbìnrin. Wọ́n gbà pé kọ́lọ́hún ní í ṣe yẹn fún ọ ló fi dá. Gbà tó bá rí tó bá fẹ́ wọ̀, ṣe bísímìláì. Bá jáde tuntun ni, dúpẹ́ fọlọ́hún tó fún ọ rà, tó fún ọ wọ̀, kó sì tọ́ àlùbáríkà tí ń bẹnu aṣọ tó wọ̀ àti inú bàtà tó wọ̀. Wá bẹ̀ Ọlọ́hun kó má tó náà ṣírí rẹ o, torí aṣọ ìdàbúrà tá a wí, ìta àti tinú ni. Tinú kó káṣírí bò nínú, kó níwà tó dáa, kọ́kàn rẹ mọ́. Títa òun ni kó rí wọ̀, kó ráṣọ wọ̀, kó rí bàtà tó dáa wọ̀. Èyí ni jẹ́ ìpele kẹrin. Èyí tó kù, ẹ dákun, ẹ máa tẹ̀lé mi náà.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, Ọlọ́run kò jẹ́ mìíràn kémi náà mọ bẹ́nu yín o. Alákàrún nínú ìpè tí ọba mi pè, Ọlọ́run ní ya ìbáàdì, ẹ̀yin ẹrú sí mi, innakum tukhti'una bil-layli wan-nahar. Bẹ́ẹ̀ ṣe ń ṣe Ọlọ́run lọ́sàn-án, bẹ́ẹ̀ lẹ́ ń ṣe Ọlọ́run lóru. Bẹ́ẹ̀ ṣe ń ṣe Ọlọ́run lóru, bẹ́ẹ̀ kò rí tọ̀sán táwọn èèyàn rí yín náà, ẹ̀ ní tìjú mọ́.
Wá gbọ́, ẹ̀ṣẹ̀ yìí ó lè pọ̀ kó lẹ̀ kó ga tó sánmà. Wa ana akfiru dhunuba jami'a, agbára mi gbé pé àforíjì mi ó gbé gbogbo ẹ̀. Akfiru dhunuba jami'a, mo yáfi gbogbo ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ọ̀hún pọ̀, bẹ́ẹ̀ ni ó pọ̀, Ọlọ́run ó yáfi ẹ̀. Ṣìnámà ni, ọtí ni, kódà ẹbọ ni, tó bá tọrọ àforíjì, Ọlọ́run lòun ó yáfi gbogbo ẹ̀ pátápátá. Lọ́lọ́run ò fi dúró níbi tó dé, níbi tá a bọ̀rọ̀ dé yẹn. Ọlọ́run ní fastakfiruni, ẹ tọrọ àforíjì lọ́dọ̀ mi níbi èyí tẹ́ ẹ mọ̀ tẹ́ ẹ ṣe, èyí tẹ́ ẹ mọ̀, èyí tẹ́ ẹ ṣe lọ́sàn-án, èyí tẹ́ ẹ ṣe lóru, èyí tó kéré tẹ́yìn ló ń pọ́ kéré, àtẹ̀yí tó tóbi. Fastakfiruni, ẹ tọrọ àforíjì rẹ̀ lọ́dọ̀ mi, akfir lakum, máa yáfi yín, máa forí ẹ̀ṣẹ̀ yín jìn. Ah, ọmọ ènìyàn, nígbà tọ́lọ́run ti ní máa foríjì yín, ẹlòmíì ti wá rò yí pé wọ́n mọ̀ọ́mọ̀ mọ́ dẹ́ṣẹ̀, lẹ́yìn náà wọ́n ṣe astagfirullah. Ah, yẹ̀yẹ́ ló pọ̀ mbẹ́ o. Àforíjì yẹn kọ́ lọ́lọ́run ń wí o. Torí ká tọrọ àforíjì lọ́dọ̀ Ọlọ́run ó ní májẹ̀mú. Májẹ̀mú àkọ́kọ́ lórí kìí ṣe astagfirullah, kìí ṣe bó astagfirullah Ọlọ́run ó gbà tó jáde lórí ahọ́n. Májẹ̀mú àkọ́kọ́, kó jẹ́ torí ìtọ́ Ọlọ́run, kó jẹ́ bẹ̀rù Ọlọ́run ló jẹ́ kó tọrọ àforíjì ọ̀hún. Wọ́n jẹ́ pé mo tọrọ àforíjì, ẹ̀ẹ́n èmi náà mo tọrọ àforíjì, astaghfirullah, bẹ́ẹ̀ kọ́, kò jẹ́ torí tọlọ́hun. Ẹlẹ́kejì, ẹ̀ṣẹ̀ tó ń ṣẹ̀ lákòókò yẹn, padà kó di ẹ̀ṣẹ̀ náà, jáwọ́. Ẹlẹ́kẹta, ṣàbámọ̀ lórí ẹ̀. Ah, kí ló mú mi wádìí ẹ̀? Kí ló mú mi ṣe yìí nísìn? Ooo, àbòsí lèyí tí mo ṣe yìí. Ah, ọ̀rọ̀ tí mo sọ yìí kì í ṣọ̀rọ̀ tó yẹ kí n sọ. Ah, ṣé kìí ṣe pé mo ṣòfófó ni? Ah, yéé, mo sọ̀rọ̀ ọmọ ìyá mi lẹ́yìn. Ah, kí ni mo wá mo tí yìí fún nísìn? Oh, mo kó sínú ṣìnà, èyí tí mo ṣe yìí ṣìnà ni. Ṣàbámọ̀ jẹ́ kó dùn ọ́. Wọ́n jẹ́ mu. Ẹlẹ́kẹrin, wàá fi sọ́kàn pé ò ní padà sí ìdí ẹ̀ mọ́ láyé láyé láyé. Alákarùn-ún, ohun tó gbà lọ́wọ́ ọmọ ìyá rẹ̀ dá padà fún. Àbòsí tó ṣe fún lọ́sàn pé mo ṣàbòsí fún ọ, yáfì mi. Tó bá yáfì ẹ ló rọ́nà gbà o. Wọ́n jẹ̀mọ́ alákarùn-ún, tó bá yáfì ẹ o sì kú mbẹ̀, yóò gbà nu iṣẹ́ rẹ tó bá ṣe lálìkí àmọ́ bóyá òun yóò gbà gbogbo ẹ̀ tán. Bó bá ti wá gbà tó bá tán, àlìjẹ́nà rẹ̀ rí mọ́ owó lọ́lá àbòsí tó ṣe yìí, ibi tọ́rọ̀ rẹ̀ já sí ni. Ọlọ́mọ ìṣòro tèmi àti yín níná, ọlọ́mọ ṣe wá ní àsìníwáyé. Ẹlẹ́kẹ̀fà, yá ibadi innakum lan tablughu darri fatadurruni walan tablughu naf'i fatanfa'uni. Ọlọ́run ní agbára yóò wù kẹ́ ẹ ní, ẹ lè dógóńgó kẹfìn kankan fẹ́ ní mi lára, dípò ẹ àní mi lára. Kò sábà ní kan tẹ́ fẹ́ ṣe fún mi, ẹ lè tóògùn pé ah, eléyìí dá lẹ́nìyàn, ó lè àǹfààní ò lẹ́fẹ́ ṣe fún mi. Ẹ mọ́ nira yín lára nídìí ohun tí mo bá sọ fún yín pé kẹ́ ẹ ṣe, pé ah, nẹ́fìlà gbogbo òru pátápátá ni mo ń yan nẹ́fìlà tó bá ti gbé láti Fatiha báyìí Suratul Baqara, nẹ́fìlà 10 náà odidi Kùránì ni ó fi parí ẹ̀ lóru kan. Òun dààmú ra rẹ ni, ó fẹ́ nira rẹ lára ni, wà lóun fẹ́ ṣe dáadáa kọ́lọ́hún nífẹ̀ẹ́ sí ọ rárá. Kò ní sú Ọlọ́run, èyí ni ó sù. Ẹ dúró lálà tọ́lọ́hún fún yín sí nígbà náà lẹ́sẹ̀ṣẹ̀ járe. Ẹlẹ́kẹ̀ẹ́fà nìyẹn. Ẹlẹ́kẹ̀ẹ́je, Ọlọ́run ya ibadi law anna awwalakum wa akhirakum wa insakum wa jinnakum kanu ala atqa qalbi rajulin wahidin minkum ma zada dhalika fi mulki shay'a. Tó bá ṣe pé alákọ̀ọ́kọ́ nínú yín, ẹ̀dá àkọ́kọ́ tá a dá, bàbá ńlá wa Adam, kó wà bẹ́ẹ̀ títí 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 pé ó dorí ẹnì kẹyìn tá a dá kẹ́yìn nínú ẹ̀dá, ẹni ẹnu yín ni àbálìjánu nínú yín, gbogbo yín wá wà, gbogbo yín wá níbẹ̀rù Ọlọ́run.
Bí gbogbo yín wá níbẹ̀rù Ọlọ́run bí ẹni tó níbẹ̀rù Ọlọ́run jù. Pé eléyìí tá a bá wo á ẹni tó páyọ̀ Ọlọ́run ọba jù ní. Gbogbo ló níbẹ̀rù Ọlọ́run bí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ọlọ́run ní ma zada dhalika fi mulki shay'a, kò lè nǹkan kan kún nínú ọlá mi. Ìyẹn kọ́ ni ó ní ọlá mi ó kó 10 kó lọ 20. Ọlá gidi tó wà lọ́dọ̀ mi, ọlá náà ni ọmọ ẹ jẹ́. Ẹ wá tún gbọ́ ò, law anna awwalakum, ẹ̀yin ẹrúsùn mi, ẹ̀yin ẹrúsìn mi, tó wáyé pé ẹni àkọ́kọ́ nú yín, ẹni kẹ́yìn, ẹni ẹnu yín, àlìjẹ̀nú nínú yín, gbogbo yín wá ya pòkì, gbogbo yín ya pòkì gidi. Ẹ̀rí kọ́dà kí ẹ máa ṣe jù àwọn tó wà ní Palestine nísìnyí lọ, tí wọ́n ní àwọn èèyàn lára, kí ẹ máa ṣe jù wọ́n lọ. Gbogbo yín lẹ́yà wà bẹ́ẹ̀. Ma naqasa zalika min mulki shay'a, kò ní nǹkan kan kù nínú ọlá mi. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀. Ya ibadi, Ọlọ́run ní ẹ̀yin ẹrúsùn mi, tó bá ṣe pé ẹni àkọ́kọ́ nínú yín àtẹni ìkẹyìn nínú yín, wa insakum wa jinnakum, ẹni ẹnu yín kọ́dà títí dórí àlìjánu nínú yín, ẹ wo bẹ́ẹ̀ ṣe pọ̀ tó látẹ̀rí ẹ̀dá àkọ́kọ́ ẹ̀dá àkẹyìn, gbogbo yín pátápátá, qamu fi sa'idin wahid, wọ́n á kó lórí ilẹ̀ lásán báyìí, gbé lọ bọ́ sórí àpáta kan. Fasa'aluni, gbogbo yín wá ń tọrọ nǹkan tó ń wẹ nìkọ̀ọ̀kan lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ́tọ̀. Fa a'taytu kulla wahidin mas'alatahu, wọ́n á ń fẹ́ nìkọ̀ọ̀kan, ilé ni wọ́n ń wá, gba ilé ni, owó ni wọ́n ń wá, owó ni, ìyàwó ni wọ́n ń wá, ìyàwó ni, ọmọ ni wọ́n ń wá, ọmọ ni, ọlá ló ń wá, ipò ní. Mo fẹ́ nìkọ̀ọ̀kan ní tí ń wá. Ma naqasa dhalika mimma indi illa kama yanqusul mikhyatu idha udkhila al-bahr. Oh, Allahu akbar. Kò ní nǹkan kan kù nínú ọlá tí ń bẹ lọ́dọ̀ mi, àfi ohun tó ṣe pé tá a bá mú abẹ́rẹ́, tá a bá fi sínú òkun, ohun tábẹ́rẹ́ ó yọ kó nínú òkun, òun ni dédé ohun tí ó dín nínú ọlá mi. Ohun tábẹ́rẹ́ ó yọ kó nínú òkun, òun lèyí tí ó dínkù nínú ọlá mi ńgbà tí gbogbo ayé pátápátá. Gbèdé yìí nìkan kọ́ ni mò ń wí o, kódà kejì àwọn tá a wà láyé nísìnyí, alẹ́ ní àkọ́kọ́ àtẹnìkẹyìn, kí gbogbo aká papọ̀ bẹ́ẹ̀ ká máa béèrè ohun tá à ń fẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kò dín nǹkan kan kù. Ẹ ní sẹ̀ǹpò inú ohun tí ń fún yín ìbéèrè, àní mo fún yín láfún tán. Wọ́n ti kọ́lé méjì, kò tí ì tó ọfẹ́ kẹ̀kẹ́ta, òun ní òwe kẹta ni. Wọ́n ti bímọ 30, kò tí ì tó ọmọ ni. Ọkùnrin kan ni wọ́n ti bí 10 ló bí o tó ń fọ́bìnrin, òun ni. Kí mo fún yín ní gbogbo ẹ̀ láì ṣe de wàhálà kan. Ma naqasa dhalika mimma indi illa kama yanqusul mikhyatu idha udkhila al-bahr. Tá a bá fi abẹ́rẹ́ sínú òkun nùgbúdò ńlá, ohun tí ó yọ kù ni ohun tí ó dín nínú ọlá mi. Ìtumọ̀ rẹ̀ ni pé kò ní yọ nǹkan kan. Kálàyé yìí lè yé kákú mú un tẹ́ mọ̀ rí gbogbo ilẹ̀ mọ̀ tábà lókun, kì í ṣe odò kékeré ni wọ́n sì mọ̀ bahar, odò ńlá léyìí tó ńlá ju gbogbo odò lọ. Inú ẹ̀ la fi abẹ́rẹ́ sí. Ìdí abẹ́rẹ́ tó lọ́nà yẹn, kí ló lè yọ kúrò nínú òkun? Nítorí òun fẹ́ jẹ́ kó yọ wá ń bẹ̀ gẹ́gẹ́ bí àlàyé táwọn àfáà ṣe, àwọn olùmọ̀ ṣe, kò ní yọ nǹkan kan kò nínú ọlá òun. Torí àdìsí àbí òrórà mi ń jẹ́rìí yẹn, àdìsí tánàbí wa Muhammad, àdìsí Bukhari ni, Imam Bukhari ni, tánàbí wa Muhammad sallallahu alayhi wa sallam sọ báyìí pé yadullahi mal'a la yagiduha nafaqa, pé ọwọ́ Ọlọ́run tó bọ́ Ọlọ́run ti wà, òun náà ló yé, ẹ̀dá ò gbọ́dọ̀ sí mọ́ni mọ́ni pé ọba mi lọ́wọ́, ọwọ́ Ọlọ́run ó kún fóore ni, fọ́lá ni, bọ́lọ́run ti ń fọ́ tó ti ń fọ́ sí, kò dín nǹkan kan kù nínú ẹ̀. Àdìsí yẹn wà nù Imam Bukhari tí fi ń túmọ̀ yìí pé ntọ́lọ́hún ni yóò yọ kó tá a bá fi abẹ́rẹ́ sínú òkun, kò ní yọ kankan. Jàmá, kí ni ilé yín káàkiri? Fa ayna tadhhabun, kí lẹ̀ ń wá lọ́dọ̀ àwọn onítàn? Kí lẹ̀ ń wá lọ́dọ̀ àwọn oníbiwọ́wé? Kí lẹ̀ ń wá? Kí lẹ̀ ń wá lọ ṣọ́ọ̀ṣì? Kí Kí ni lé yín káàkiri? Ọpẹ́ ìwọ ló wà ní chọ́ọ̀chì fún yín tẹ̀ ń lọ dá? Sóde ipò tẹ́ ẹ dé lónìí, tẹ́bẹ̀lẹ́ ti rí táwọn ló ṣe fún yín? Abánábì wa Muhammadu ọba lè ṣe fún yín, Jésù pápá ò lè ṣe. Ọba tó dá àwọn ànábì yìí, tó dáwọ náà ló lè ṣe orí fún. Kí lẹ̀ ń wá káàkiri? Kí ni lé yín? Tó kò ń kọ̀rọ̀ yàrá rẹ kọ́dà mọ́wọ́ wọ ọmọ ìṣàlọ́ àlá ọba wọ oníjòkòtò lásán ni ó wà, kó o tẹ́wọ́ sọ́ba rẹ, kó o sọ ohun tí ń dùn ọ́ fọ́ba rẹ. Ọlọ́run ní màá fún yín nírọ̀rùn pàápàá, ó ti fáwọn ẹnìkan. Kí lẹ̀yin wá ń lé káàkiri? Ẹ jáde kó nu ẹgbẹ́ tẹ́ wà, ẹ jáde kó nu ẹgbẹ́. Àwọn tọ́rọ̀ òye, ẹ gbìyànjú bọ́dọ̀ ó ṣe yé wọn, ìyẹn mọ́tò kó nu mọ́lẹ̀ kẹ́mọ́ padà lọ ní òkùnkùn. Kí ni ń ṣe yín? Pé ìdáàbòbò tẹ̀ ń wá káàkiri, ọwọ́ bá mi ló wà. Àìsìkí tẹ̀ ń wá káàkiri kò sẹ́rì ìta mẹ́ta. Ọmọ ẹ̀bùn ní tọ́lọ́hún fẹ́ ni tó wù. Ipò ọlọ́ba ló ní débẹ̀, ò ní débẹ̀ yìí náà ni. Ma naqasa zalika mimma indi illa kama yanqusul mikhyatu idha udkhila al-bahr. Ọmọ ènìyàn, ẹ má jẹ́ kẹrin kó sàn jù yín lọ o, torí ẹkún mọ̀ ń gbọ́ káyì bẹ́ẹ̀ yìí ò bá débi pé ẹ gbọ́ káyì mọ́ tí ń burú ju dáná lọ. Kí lẹ̀ ń wá? Ọ̀rọ̀ ní tọ́lọ́hún sọ fún yín. Ìpè mẹ́wàá yìí mo fi sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi pé bẹ́yàn bá gbọ́ bọ́lọ́hún ṣe gbé kalẹ̀, ìtumọ̀ tó kó lọ́wọ́, ó mọ̀ títò. Àmọ́ etí yín bí kéni, ọkàn yín bírin ni, kò jẹ́ tó bẹ́ẹ̀, torí ke ń yọ iná ńlẹ̀. Ayé tẹ́ ń lò lónìí, ẹ padà sẹ́yìn. Bí ò jẹ́ bẹ́ẹ̀, àtúbọ̀tán tí ò dáa lẹ́ ń palẹ̀ rẹ̀ mọ́ fúnra yín. Ń tẹ̀rù ń gbẹ fẹ́ jẹ́ yẹn, tẹ́ bá lọ bẹ́ṣù tó ìjẹkújẹ lẹ́jẹ̀ àwọn tó jẹ lánàá, ẹ rí wọn. Ẹ padà sẹ́yìn, ẹ padà sẹ́yìn. Gbogbo tẹ̀ ń wá lọ́wọ́ lọ́wọ́ ọba mi kò ní dín nǹkan kan kù nínú ọlẹ́. Ó sì ń jẹ ibi mímí tẹ̀yìn náà mi lónìí, ọ̀sìn jáde tẹ̀ ń lò nínú kíní ẹ̀yin lẹ́jẹ́ fúnra yín. Ẹ wá kó onú mọ́lẹ̀ tọ́lọ́run fi ń sìn, ẹ̀ ń lo inú òkùnkùn. Tẹ́ bá fi pẹ́ mbẹ̀, ojú dúdú lẹ́ẹ̀bá jáde, gbáyà dúdú lẹ́ẹ̀bá jáde, ọkàn líle lẹ́ẹ̀bá jáde kó mbẹ̀ tọrọ rẹ̀ fún yín. La fi ń kígbe nkẹ́ wá gbọ́ nínú Sunna TV Yorùbá, kíkàrọ̀ ẹ̀ jíire lè fẹsẹ̀ méjèèjì dúró sórí òdodo. Ìyẹn ní ìpè ẹlẹ́kẹ̀ẹ́sán. Ìpè ẹlẹ́kẹ̀ẹ́wàá, Ọlọ́run ní yá ìbáàdì, ẹ̀yin ẹrú sí mi, innama hiya a'malukum usiha lakum thumma uwaffikum iyaha. Gbogbo ohun tẹ́ ń ṣe, ìrun yín, àwẹ̀ yín, ájì yín, sàrà tẹ́ ń ṣe, òdodo ọ̀rọ̀ tẹ́ ń sọ, àtúnṣe tẹ́ ń ṣe, àwọn aláìní tẹ́ ń ràn lọ́wọ́, gbogbo jàmbá tẹ́ ń ṣe, gbogbo ọ̀rọ̀ tí ò dáa tẹ́ ń sọ, gbogbo ohun tí ẹ̀ ń fòkùn ṣe tẹ́rúgbẹ́dà kan ò rí yín, iṣẹ́ yín nìyẹn o. Ń tẹ́ gbélé ayé yín ṣe ní. Uhsiha lakum, Ọlọ́run sì ń ṣírò rẹ̀ fún yín lọ́kọ̀ọ̀kan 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 lọ́kọ̀ọ̀kan, tọ́kàn ò ní bọ́nú ẹ̀. Èyí tó wẹ́ nínú báyìí tẹ́ ẹ ṣe pẹ̀lú àníyàn tẹ́ ẹ fi ṣe, ó lè pamọ́ sẹ́dá míì tó wà pẹ̀lú yín, kò pamọ́ sọ́lọ́hun. Gbogbo ojú ohun tójú ń sọ, kárìn káṣìrìnrìn kárìn bí ò ṣe tọ́, Gbogbo ẹ̀ ló yọba mi. Uhsiha lakum. Ọlọ́run náà ni Ọlọ́run darí ọ̀rọ̀ yẹn síra rẹ̀, mò ń ṣírò rẹ̀ fún yín. Ó lè pẹ́, ó lè yá, a sì ń rò ń pé ń pẹ́ ni kò pẹ́ kan mọ́. Jáde kìámà bí àṣálẹ́ òní ni àbọ́là. Thumma uwaffikum iyyaha, máa wá gbé fún yín, ẹ̀yin náà wò. Táwọn ará ọ̀tún tó máa lọ ọ̀tún, káwọn ìjọ òsì náà tó máa lọ òsì, káwọn muqarrabuna ó tó wà pẹ́kípẹ́kí pẹ̀lú ọba mi ọba Ọlọ́run kó jẹ́ kémi náà àtẹ̀yìn náà kájọ wà nù wọn. Ẹnì kọ̀ọ̀kan ò rí jẹ́ ẹ̀ báyìí o, ó sì mọ̀ ẹ́ jẹ́rìí, èmi náà ni mo ṣe yìí, èmi náà ni mo ṣe tọ̀hún, èmi náà ni, kò sí rọ́mbẹ̀. Ó wà rí fètètè báyìí. Agbọ́mọgbà ó tọrọ láti padà sẹ́yìn, kò sọ́nà, ó ń padà sáyé. Ó gbọ́ Kùránì, ó gbọ́ Súnà TV, wọn ò wí fún ọ, ìbò gbọ́ olóhùn ò gbà, ṣe bóun rìn inú òkùnkùn. Bàbá tí wàá gbé fún yín, faman wajada khayra, ẹni bá wòwe tiẹ̀ torí pé Alhamdulillah, gbóyè yẹn bá bọ́ lẹ́nu ẹ̀, abáraka rẹ̀ akíkó oríire. Faman wajada ghayra dhalik, ẹni bá rí tiẹ̀ tó bá burú, fala yalumanna illa nafsa, kí wọ́n bẹ́ẹ̀ nìkan o, ẹ̀mí ra rẹ̀ ní kó bú. Ẹ̀mí tó fẹ́ bú yìí lọ́la, nígbà tí ẹ̀yin ò ṣe padà sí mọ́, òní yìí ni kó ti mọ́ búra rẹ̀, òní yìí ni kó ti mọ́ bára rẹ̀ wí, òní ni ó ti mọ́ dára rẹ̀ lẹ́bi kó o ti padà sẹ́yìn, òní ni ó ti máa rántí àwọn tí wọ́n ṣe ohun tó ń ṣe yìí lánàá, ibo làtúbọ̀tán wọn, báwo ni wọ́n ṣe parí ayé sí. Kó di jàmbá, kó di yẹ̀yẹ́, kó di ẹ̀sín, kó ṣẹ̀sìn. Ayé là ṣe á tó ṣọ̀run. Bó bá ṣayé lò, ọ̀run rẹ̀ ò ní dáa o. Ń wí fún yín jọ́ òní pé àdúrà yín àrùrẹ́ Ọlọ́run já sọ rẹ̀, wú ẹrù náà dáadáa, ẹrù tó lóun rù rẹ̀ wò dáadáa. Wọ́n jẹ́ Ìsìlámù ló lóun rù ó dá, àwọn tí ó rú Ìsìlámù náà dáadáa, wọ́n jẹ́ Ìsìlámù pé fáìzù ni mo máa ń jẹ́, kọ́dà Aláàjì ni mí. Ìyẹn nìkan ò tó. Ọkàn rẹ̀, iṣẹ́ tó ń ṣe, ìyẹn ní pàtàkì. Rájọ́ rẹ̀ nu lásán, gbogbo ọ̀gán ńlá ayé ìyẹn ní ire ni wọ́n. Àmọ́jọ́ tá a gbé ìwé iṣẹ́ rẹ fún ọ tó ọ̀nà orí fètètè báyìí, o àgbọ̀ngbọ̀ wà kí n gbé tèmi bá mi lónìí, kó tó dà bẹ́ẹ̀, àfòjíṣẹ́ ránṣẹ́, àfitírà tẹ̀lé, ẹgbọ́ lọ́tún, ẹgbọ́ lósì. Ọdún tá a fún ọ tó lò láyé, ó tó ọ fi mọ̀ pé ìmọ́lẹ̀ rèé, òkùnkùn rèé. Bó bá rí dáadáa nù tíra rẹ̀, dúpẹ́ fọlọ́hun. Tó bá rẹ̀ kejì, wọ́n dẹ́ nìkan lẹ́bi, ẹ̀mí ra rẹ̀ ni ò dá lẹ́bi. Ẹ̀yàn mọ̀ ìyá nínú ẹ̀sìn Islam, àdìsí ọ̀kan náà àwọn olùmọ̀ ó ní bàbá tó gba àdìsí wá látọ̀dọ̀ Abu Dharr al-Ghifari, látọ̀dọ̀ sàábé ìyẹn Abu Idris al-Khawlani, tó fẹ́ kàdísì fáwọn èèyàn, ìmọ̀ ń kúlẹ̀, mú fẹ́ orúkọ ẹsẹ̀ ìmọ̀ ń kúlẹ̀, so ìmọ̀ forúkọ méjì fi kúlẹ̀ ní fi kàdísì yìí. Èyí ni jẹ́ tẹríba fọ́rọ̀ Ọlọ́run, èyí ni jẹ́ ìgbọ́lọ́run ọba tóbi, ìgbọ́rọ̀ rẹ̀ tóbi, èyí ni jẹ́ bẹ̀rù lórí ọ̀rọ̀ tí Ọlọ́run kójọ síbẹ̀. Báwọn olùmọ̀ ṣe máa ń ṣe fọ́rọ̀ Ọlọ́run nìyẹn. Bó o bá fẹ́ ka tiẹ̀ àti ìní kó kúnlẹ̀ mọ́kúnlẹ̀ sórí ẹsẹ̀ méjèèjì, àmọ́ tó máa àdìsí jẹ́ tóbi lọ́dọ̀ rẹ̀. Àdìsí fáwa ọmọ kéwù sàlẹ́mì inú àrbàáyínà ló wà, ànàwàwíyà tí ìmáàmù wa Nawawi tí wọ́n kó jọ. Àwa onílé kéwù lónìí, ẹ dákun, tíra yé ẹ má tí ì jẹ́ kórípa rẹ̀ ó lọ.
Al-Arba'in, àdìsí tó kójọ síbẹ̀ òpó ẹ̀sìn ni, gbòǹgbò ní nínú ẹ̀sìn. Ẹ dá padà sínú prógámù kẹjẹ káwọn ọmọ mọ̀ ọ́. Táwọn ọmọ bá mọ̀ ó tó fún wọn léyìí tí ó fún wọn lágbára ọkàn àtàgbára ara, léyìí tí ó jẹ́ kí wọ́n mọ ayé lò látòrí àsọ́lẹ̀ látara àsọ́lẹ̀ Ànábì wa Muhammad. Ẹ̀yin ẹrú sí Ọlọ́run, gbogbo ohun tí Ànábì wa Muhammad tó ń sọ fún wa látọ̀rọ̀ hadisi kúdísì tọ́lọ́wọ́n bá fi rán sí mi àti rẹ, ìdí ọ̀ràn ni o, wàláhì ìdí ọ̀ràn ni. Mi ò gbọ́ òsí, mo gbọ́ mi gbà ní ó padà wà kíjọ àbámọ̀ tó dé. Ẹ tètè padà sẹ́yìn, ẹ tètè padà sẹ́yìn, kí a mọ̀ yí pé àánú Ọlọ́run pọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo ìpè mẹ́wẹ̀ẹ̀wá pẹ̀lú jákujàku tẹ̀ ń kó ṣe, Ọlọ́run tó ń pè yín mọ́ra, ẹ má lọ jìnnà. Yá ìbáàdì, ẹ wá, ẹ̀yin ẹrú sìn mi, ẹ̀ ń gbàgbé ni mi mo dá yín. Ohun tí mo kọ̀ fúnra mi tí mo lè ṣe tí ń ṣe làbòsí, ẹ má ṣe. Ẹni àánú níyànfẹ́ tí mo bá fi mọ̀nà, ẹ tọrọ ọ̀nà mọ̀ lọ́dọ̀ mi. Elébi níyànfẹ́ tí mo bá fún jẹ, ẹ tọrọ jíjẹ mímu yín lọ́dọ̀ mi. Ìhòòhò lẹ́wà tí mo bá bá daṣọ bò, ẹ tọrọ daṣọ bò lọ́dọ̀ mi. Gbogbo ohun tẹ́ ẹ bá láwọn fẹ́ ṣe láburú kan ò lè jáburú fún mi, kò lè ní mí lára. Bẹ́ẹ̀ láǹfààní kan pọ̀ lọ́dọ̀ yín láàrin ra yín ni ẹ mọ̀ wò yẹn kọ̀ọ̀kan mi. Ẹ wá bẹ̀rù Ọlọ́run náà bí mo ti ń fẹ́ kí gbogbo yín kí ẹ pa gbogbo ẹ̀dá tí mo dá pátápátá tó jẹ́ yín ni ẹ bẹ̀rù Ọlọ́run ju ẹni tó bẹ̀rù Ọlọ́run ju kẹ́dà bẹ́ẹ̀ ẹni tó bẹ̀rù Ọlọ́run jù nínú yín. Kò lè nǹkan kan nínú ọlá mi. Wọ́n sì wù yín náà, gbogbo yín náà ẹ papọ̀ ẹ ya pòkì, kò bá nǹkan kan jẹ́ nínú ọlá mi. Bá tó mú mi àtún sọ̀yà mi lóyún lórí. Gbogbo yìí tá à ń ṣe yìí kò tẹ́ ìtàwọn ìjọ tó kù tó kọjá tí wọ́n ṣe o, ìjọ Nuh, ìjọ Lut, bẹ́ẹ̀ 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 ni kò tó yìí tí wọ́n ṣe. Àwọn tí ń pera wọn lónìí lólóyè tí wọ́n ń balẹ̀ Ọlọ́run ọba jẹ́, wọn ò ṣe tó Fìràwọ́nà ò ṣe tó bẹ́ẹ̀ o. Ìjọ Lúùtù tí ó tẹ́ ìtẹ́ yìí ṣe yìí, ìjọ Núhù náà ò ṣe tó ìtẹ́ yìí ṣe yìí. Kọ́dà Ṣètọ́n tó fi tọ́lọ́run fi làánà ẹ̀ kò ṣe tẹ́ ìtẹ́ tẹ́lẹ̀mí ń ṣe inú yín lónìí, kò tàyí mọ́ Ọlọ́run lọ́lọ́run. Sùsẹ́dà fádámà ló kọ̀ àṣẹ tọ́lọ́run pa lólóògbọ́, mélòó lẹ́yìn tẹ̀lé nínú àṣẹ tọ́lọ́run pa lónìí? Ọlọ́run sì lúgọ sí ń wò yín. Inna rabbaka labil mirsad, olùgọ́dẹ̀ yín ni ẹ baálẹ̀ nínú iṣẹ́ ọwọ́ yín. Máa abẹ́ Ọlọ́run kọ́lọ́run yẹ wò padà, kọ́lọ́run yá fi ẹ, nítorí pé alẹ́ ní ó pẹ́ kó mọ̀ pẹ́ mọ́. Ẹ̀yin tẹ́ ń fi tútú bá sọ́la tẹ́ ẹ̀ tó ń bá lónìí, ilẹ̀ ọ̀la ọ̀hún tí ò yé mọ́ ọwọ́ rẹ ló wà, àbọ̀wọ́ ọba tó dá ọ. Àwọn tẹ́jọ́ dìde ọ̀dọ́ gbogbo náà náà kù láyé. Ẹ kò ń di ẹ̀sìn kẹ̀ṣẹ̀sìn, ẹ kò ń di yẹ̀yẹ́ kẹ̀ṣòdodo. Ẹ̀bẹ̀ Ọlọ́run kó yà yín aṣetọ́ nínú ìgbésí ayé yín. Ọlọ́run abẹ́ ọ. Èyí tó fún wa ṣe lónìí, adúpẹ́ rẹ̀ fún Ọlọ́run. Ohun tọ́lọ́run sọ rèé o nínú hadithi kudisi tánàbí wa Muhammad ń ṣàlàyé fún wa. Ìkẹ́ rẹ̀ ìgẹ̀ rẹ̀ jẹ́ ó jẹ́ tànàbí wa Muhammad. Atọrọ ìkẹ́gẹ́ yìí fáwọn tí wọ́n gbé owó wọn kalẹ̀ ní gidi, tí wọ́n ní kí nǹkan mọ̀ jẹ́ Sunna TV Yorùbá tí mo wà lè mi tí mo ń wò, tí wọ́n náà wà lè tiẹ̀ náà tó ń wò, tó sì ń gbọ́ kí lọ́lọ́run wí, kí lànàbí wí. Ọlọ́run kó bá a san án lẹ́san dáadáa. Ájì wa Abdulrazak, Ájì Musa, Ájì Yako àti gbogbo àwọn tó kù náà nínú àwọn ọmọ bàbá wa Saifuddin. Ọlọ́run ọlá yín, Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ o. Ṣètánì, Ọlọ́run má jẹ́ ó bá yín lọ ọlá yín. Dáadáa yìí bẹ́ẹ̀ yín ṣe jogún ẹ̀ lọ́dọ̀ bàbá yín, àwọn ọmọ jogún yìí tó tún dáa jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ tìyín náà. Àríkọ́ṣe mọ̀ ní bàbá yín o, àríkọ́ṣe là ń tọrọ kẹ́yìn náà ò jẹ́ ẹ tí ń jẹ́ àwọn ọmọ yín náà wọn ní dàrí kọ́gbọ́n. Atọrọ fún gbogbo àwọn tí ń lámójútó Lórí ètò yìí látòrí Dr. wa Abdulrahim Chidithani, bàbá ó ti ń da, kò ní bàjẹ́. Ọlọ́run kò máa gbé yín lékè níbi tẹ́ ẹ̀ máa ráṣọ́ dé àti ibi tẹ́ ẹ̀ máa ráṣọ́ dé. Bá a ti ń kí ẹ̀yin, à ń kí gbogbo àwọn tẹkinísíà wá bí àwọn náà ń ṣe gudugudu méje. Ọlọ́run má jẹ́ kí tiwọn náà bàjẹ́. Bí ẹ ṣe ń tó, Ọlọ́run abẹ́ ọ mọ́ bá wọn tó gbèsè ayé tiwọn náà bẹ́ẹ̀ kó dáa jù bẹ́ẹ̀ lọ. Abẹ́ ni Ọlọ́run, àwọn ìjọba táwà lábẹ́ wọn tó, Ọlọ́run má jẹ́ ó dàrú o. Ọlọ́run kọ́ àwọn ìjọba yìí mọ̀ sí tí wọ́n ń ṣe ní dáadáa, Ọlọ́run fẹsẹ̀ wọn rinlẹ̀ sórí ẹ̀. Èyí tí wọ́n ń ṣe léyìí tí ò dáa, Ọlọ́run bá wa tún wọn ṣe. Ogun àfẹ́nu wa gbogbo bára ṣe ní àwọn ọmọ ìyá wa ní Palestine, abẹ́ ni Ọlọ́run, agbára rẹ gbé o ti pa àwọn ìjọ kan rẹ́ látara wọn gbọ́ wọn gbà, látara wọn ní àwọn ọmọ ìyá wọn lára. Agbára rẹ ò sì dínkù, agbára ọkàn lúgọ ń wò wọn ni. Ọlọ́run abẹ́, mọ̀jẹ̀ ó pẹ́, mọ̀jẹ̀ ó jìnnà, fi tàwọn tiẹ̀ fi borí tàwọn ṣètọ́n ọlá àjẹkọ̀ṣo rẹ. Abẹ́ ni Ọlọ́run, àwọn kan ní wọ́n gbìyànjú lẹ́yìn tiwa náà, wọ́n kọ́ wa nímọ̀. Àwọn tó wà láyé inú wọn, ṣàlékún àláfíà fún wọn, tí wọ́n ti lọ, bá a ṣàlìjánà lábọ̀ wọn. Àmọ́ fàkókò yìí fi tọrọ fún àwọn kan tí ń jẹ́ Union Islamic nílùú wa, láwọn tí ń mójú tẹ́sìn Ọlọ́run, wọ́n ń gbìyànjú. Ọlọ́run tí wọ́n lẹ́yìn jù báyìí lọ, báwa dáàbò bò wọ́n, jẹ́ kí wọ́n rí pípọ̀ ṣe nínú ohun táwa mùsùlùmí nídìí nínú ìlú yìí. Àbẹ̀ ẹni wọ Ọlọ́run, fọlá rẹ fi bẹ̀ ọ́. Ayé wa Ọlọ́run jẹ́ ó dáa, àlìkíyàmọ̀ wa mọ̀jẹ̀ ó bàjẹ́. Mọ́tò nípa ìwọ́ ó dáa kọ́nù wọ́n bàjẹ́, mọ́tò kọ́nù wọ́n dáa kílẹ̀ ìwọ́ bàjẹ́, ṣọ́ ìka ìwọ́ ó dáa tó, wọ́n jẹ́ kọ́nù wọ́n ó dáa jù bẹ́ẹ̀ lọ, wọ́n jẹ́ akú tó kú, wọ́n jẹ́ akú díẹ̀díẹ̀. Gbogbo tí ń bẹ lára lọ́ṣọ̀ọ́, Ọlọ́run jẹ́ ó fi wá lẹ̀ lọ. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك اللهم بحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. والسلام عليكم ورحمة الله وبركاته.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.